Stop it. Tó bá dọ̀là, ó lè fàyè ẹ̀bùrà sí pé wọ́n flag. Kí ló dé tẹ ṣe ní flag team? Are you mad or something? Òun sọ̀rọ̀ kéèyàn máa sọ̀rọ̀ ẹ̀mẹ́rin bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin ló ṣe ṣòlè nítorí ò ní ayé, ò nádùn, ò nádùn láyé. Mo tún ní máa fi Tolúwa ní Débi fò tún wá sórí Tolúwa ní Débi blog. Ṣé ó ṣí èrè ni? Ó jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ ó ní fún jíjẹrà. What is the meaning of that? Jẹ́ ń sọ̀rọ̀ náà, mélòó lára mi, kí ni mò ń sọ? Ẹ yẹ sí èrè, ẹ yẹ sí èrè, ta ni mí? Mélòó lára mi? Yín mi nù, yín mi nù, bàbá méjì, yín mi nù, yín mi nù, yín mi nù, yín mi. Ẹ̀gbọ́n mi sáré wọlé ṣá, no light, nothing. Mi ò tiẹ̀ tún tọ́nà tó yẹ kí n lò. Kò dé bad, no filter, no light. Iná tó yẹ kí n tàn kó flash mi, kó jẹ́ kí colour mi. Ah, mo glow, ọmọ ọlọ́ọ̀, mo glow gidi gan, mo fine gan, ojú mi ti ṣe kí ni, ó ti dá, baby face, beautiful ọmọ. No filter, ìwọ máa filter kó tó ṣe show ní ìyá ẹ̀. Mi àtẹ́wà nù ẹgbẹ́ ni Madam Real, Madam Filter, àbí n lo filter fún ẹ ni? Mo tẹ̀ ní máa fún ẹ, máa lo filter tá a máa fi jà tán. Mi ò tún tọ́nà. See, no ring light. See, no ring light. You see, no ring light. Mi ò tó yẹ pé mo fẹ́ ring light kójú mi beautiful, kí ring light máa affect ojú mi, ojú náwọ̀ o ti understand? So no ring light inú ilé, ká ní mo tàn á too bright, àbí kí n lọ gbé náà jáde. Ẹ jẹ́ ṣé bẹ́ẹ̀, kò mean. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ó dúdú, kò mean, kò ní mean. Ẹ jẹ́ tètè tán bá tún ti flag ẹ̀ sìn, ó lè wà dọ́là, ẹ understand? Mo dẹ̀ tún lè padà wá. Mo ti sùn lọ́sàn, mo rest lọ́sàn, ẹ understand? So ẹ jẹ́ kí n tètè máa bá yín ká lọ. Mo ń bọ̀ o, ẹ ní sùúrù o.
Ṣẹ́rí, ṣẹ́rí lọ́ọ̀yà tó record tó send sí mi, ṣẹ́rí, ṣẹ́yìn ti rí bẹ́ẹ̀.
Mo ń bọ̀, ẹ ní sùúrù o.
This is sending me lawyer.
Ó title show yìí ní "Who told you she does not record?" Láti fi bà mí jẹ́. Mo fọlọ́n ṣẹlẹ́rìí, tí n bá ń record, ìyá ẹ̀, mi ò lè bọ́ta kí n wá ní mi record. Ìwọ ló máa gbáyé ẹ ṣépè lórí irọ́, torí páyé ò dáa, ayé ò jọjú. Tó bá ń dáyàn lóbìnrin, èròjà rẹ̀ ò pé. Òòjọ́ obìnrin ò jọkùnrin, òṣì obìnrin ò ṣọkùnrin ní. Ẹ wò ó, ń fi chat lọ́ọ̀yà, ẹ lọ wò. In fact, ibi tó wọ̀ sí dé, mi ò record, mo screen record débi pé voice mi gan ò hàn bẹ́ẹ̀. Mi ò tún get ẹ̀, screen record yẹn mi ò get ẹ̀. Ó yẹ kí n ọ̀nà yẹ kí n tẹ nǹkan kan so that voice mi àti wọ́n máa hàn. Voice èèyàn kan ló hàn. Mo ń bọ̀. Ok, wọ́n ní don't give up. Ẹni sọ pé àǹtí àgbàyà, I will block you for abusing my person here. Ẹ kalẹ́ ma, Sister Rufus Abe, Sister Abe Space, orúkọ yín ti pé méjì. Mo ti block ẹ, mo ti block ẹ nìyẹn. Ó ní ó kọ́kọ́ fi record lọ́ọ̀yà. Ṣẹ́rí lọ́ọ̀yà yẹn, ó jẹ́ ní tó ní kìmí, kò ṣe ordinary lawyer. So mi ò mọ̀ bóyá kí n play ẹ̀ ń bí kẹ́ ẹ gbọ́ nǹkan tá a jọ sọ, àbí kí n jẹ́ ó play ẹ̀ long. Èwo lẹ́rù kó máa wà òkè? Ṣé kí n play ẹ̀ ń bí, kí n dẹ̀ pè wọ́n, kí n sọ fún wọn reason tí mo fi ṣe pé kí olórí burúkú tá a jọ ń sọ̀rọ̀ mọ̀ pé kò sí wèrè? Mo record lọ́ọ̀yà kó lè gbọ́. After lọ́ọ̀yà, ta ló tún ní mo record? Mo ń gbọ́ ẹ.
Wọ́n fẹ́ bá tiẹ̀ mọ́ kí tí mo fẹ́ bá tiẹ̀ mọ́ kí completely, kí wọ́n play conversation lọ́ọ̀yà.
Ṣẹ̀gbọ́n, ó ní tóun bá fẹ́ ba ayé ara òun jẹ́, tóun fẹ́ bá tòun mọ́gi, kóun play conversation lọ́ọ̀yà yẹn. Ìgbà tèmi àti ẹ̀ ń jà, gbogbo nǹkan tó máa ba ayé ẹ jẹ́ lòun wá tẹ́lẹ̀. Ó wá nǹkan tó máa tó ayé ẹ ṣe.
So why tó tún ń ṣàlọ̀ ṣáájú ìjà? Ọmọ àlè ní ẹ̀, ọmọ àlè Ìbàdàn ní ẹ̀. Play conversation lọ́ọ̀yà yẹn, jẹ́ káráyé gbọ́. Yá, mo ní record. Ẹ̀yin ẹ lọ record, ẹ lọ sáàárín àwọn ọlọ́pàá. Ìgbà tèmi lọ sí police station, record ọlọ́pàá wo ni mo send sí ìyá ẹ̀? Èmi ń bá lọ́ọ̀yà sọ̀rọ̀, mi ò sí ń bẹ̀. Mo dẹ̀ jẹ́ kó o gbọ́ pé wò ó, kò sí problem, kò need no case. Lọ́ọ̀yà tá à ń sọ yìí, má jẹ́ ń sọ̀rọ̀ o, má jẹ́ ń sọ̀rọ̀, má jẹ́ ń sọ̀rọ̀, má jẹ́ ń sọ̀rọ̀, jẹ́ fibẹ̀ yẹn sílẹ̀. Ó ti báyé Fọlá jẹ́, ó ti da ayé ẹ̀rú, ayé ẹ̀ ti di rúdurùdu. Ó rí tó ń ké tó ní "Don't cry, don't cry." Ó tiẹ̀ ní feeling. Nǹkan tó mọ̀ ní kó pa owó tiẹ̀. Nǹkan tó ṣàmọ̀ ní kó pa owó. Tó o bá dẹ̀ need anything fún Fọlá, ayé ló gbúdọ̀ dà. Ó ò fún nínú owó tó ń pa. Ta ló ń jẹ́ odó wèrè? Ọmọ yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Without ọmọ yẹn, kò sódó. Èmi rò pé tó bá ní bùkátà, ó yẹ kó yọ nínú owó ní $14,000. You are very very stupid. Kó o má lè yọ kí bùkátà $7,000 dé sí ọmọ yẹn láàrin oṣù 3, kó o wá re nínú $14 $14 tó ń rí yẹn, kó kọ re two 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 $2,000, $2,000 oṣù 3, kó kọ fi bọ́mọ yẹn gbọ́, wàá gbégbá bára ní ayé àdá, ayé àdá tó bá.